Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣe gbogbo ẹ etí inú. Èyí tó ṣe nínú jagunjagun wàláì mo gbẹ́gbà ń sákì fún ẹ àtọ̀nà ẹ̀ pé ó jẹ́wọ́ obìnrin gidi níwájú akọni Àdùnní àbẹ́ òní jẹ́ láéláé. Gbogbo ìjọ ìlú ti Fẹ́mi Adébáyọ̀, ìyá mi Àdùnní, inú ẹ̀ àdùn lọ́jọ́ alẹ́. Nǹkan gidi ló ṣe wàláì. Fíìmù tó ń tà lọ́wọ́lọ́wọ́ báyìí, jagunjagun ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìyá mi Àdùnní, jagunjagun làdùnní. Àdùnní Àdùnní, Àdùnní Àdùnní. Ẹ̀yin náà ẹ lọ wo jagunjagun, ẹ lọ wo fíìmù Fẹ́mi Adébáyọ̀ jagunjagun. Wàláì iṣẹ́ gidi ni. Ó pa lẹ́nu èèyàn níwò kó má bẹ̀rí. Àdùnní. Níwájú tani àti tani. Àdùnní, iṣẹ́ ńlá ló ṣe, àgbẹ̀ àgbẹ̀ òní tán. Iṣẹ́ tí wọn náà máa ṣe tó máa lókìkí báyìí. Ó ti pètò ẹ̀ sílẹ̀. Àdùnní. Ojú wọn lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kí ló ń ṣe wọ́n? Ẹgbẹ́ kìíní náà jáde ẹjọ́ ṣiṣẹ́. Àdùnní, iṣẹ́ bẹ̀rẹ̀ ní ilẹ̀ Àdùnní àgbẹ̀. Okú àdókì Fẹ́mi Adébáyọ̀. Ìlú àti Làtífù wàláì olúwa gbogbo ìtẹ́ kópa nínú fíìmù ọ̀hún, gbogbo ìtẹ́ ṣe gudugudu méje yàyà mẹ́fà ẹkùtù méje bá jẹ́ ń ta nínú igbó àṣà Yorùbá ẹ̀jẹ̀ ń bàjẹ́ àti tẹ́lẹ̀ kì í ṣàwọn nìkan, gbogbo àwọn tó kópa nínú ẹ̀ kéwàá ní ọtí ilé wọ́n ṣiṣẹ́ nínú fíìmù yẹn. Kò sájà kò bẹ̀ bí bá délé lóru, ó ti lè kí ẹ̀ ṣúgbọ́ máa wò ó àìní kì í tó lè sùn. Mo ti wò ó lójoojúmọ́ láti ìjọba ti lunch, ìjọba ṣe premier ìjọ yẹn ìmọ̀lẹ́lẹ́ family wọ́n fọwọ́ mi sókè àdàbà bí. Gẹ́gẹ́ bí olórí ọmọọba Àyìndé níjẹ̀bú òde oní òjẹ́ ìyọjú. Jagunjagun is a special movie kéwàá ní ọtí ilé ó ti bójú owó. Fẹ́mi Adébáyọ̀, ó kú oríire. Ọkọ̀ àdúgbò, ó kú oríire àràbà mi. Àgbọ̀wọ́ owó síta fọ́mọ mi. Ẹnu ló fi ń sọ. Owó síta fọ́mọ mi. Àjòjì kò ṣe kí sàràbà mi. Ọmọ mi Àdùnní o. Ọmọ mi Àdùnní o. Fetí àgbàjẹ́ o, àjùmọ̀ sí o. Ọmọ mi Àdùnní o. Ìyá mi Àdùnní, jagunjagun Àdùnní. Ọmọ mi Àdùnní o. Fetí àgbàjẹ́ o, àjùmọ̀ sí o.
Ọmọ mi Àdùnní o.
Sọ́ọ̀dà ẹ̀. Ìyọba lérò lóye adé orí ọ̀kìn. Ṣọ́ọ̀kì ẹ̀ pọ̀ lórí. Ìyọba lérò lóye adé orí ọ̀kìn. Ó pọ̀ fún ẹ púpọ̀. Ó pọ̀ fún ẹ. Ṣọ́ọ̀kì ẹ̀ ó pọ̀ fún ẹ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.